Kò sí ohun tó kan ẹkùn tàbí ẹ̀yà nínú ìyànsípò àwọn tí yóò bá ààrẹ ṣiṣẹ́ o. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tuntun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yan àwọn olórí iléeṣẹ́ ààbò Nàìjíríà láìpẹ́ yìí. Lára ìgbésẹ̀ yìí, ó ní káwọn tó wà nídìí ààbò bíi olórí iléeṣẹ́ àwọn ọmọ ogun, ti ọmọ ogun orí omi, ọ̀gá ọlọ́pàá, ọ̀gá iléeṣẹ́ tó ń mójútó ibodè, tó sì fi àwọn mìíràn rọ́pò wọn. Lóòótọ́, kò sí ohun tó jẹ́ tuntun nínú ìgbésẹ̀ yìí, àmọ́ ìrísí ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń tẹ̀lé ìyànsípò tí ààrẹ ṣe, táwọn kan sì ń fojú wò wípé ṣé ti ìlú ni ààrẹ wò láti fi ṣe ìyànsípò yìí ni tàbí ó ṣáà fẹ́ àwọn tí ọkàn rẹ̀ yóò balẹ̀ láti bá a ṣiṣẹ́ pọ̀. Àmọ́ lójú òpó ayélujára, ọ̀rọ̀ tó jọ mọ́ ẹkùn àti ẹ̀yà ibi táwọn tí ààrẹ yàn ti wá lọ́mọ Nàìjíríà ń mẹ́nubà báyìí. Kódà, wọ́n tún ṣe àfiwé ìyànsípò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ti ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari. BBC bá àwọn òǹwòye kan sọ̀rọ̀ lórí ìyànsípò yìí, tó sì ní ìyànsípò náà ka ọ̀rọ̀ ẹ̀yà àti ìṣedéédé láàárín ẹkùn Nàìjíríà pẹ̀lú ìlànà ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.